Ìrànlọ́wọ́ mi yóò ti wá. Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Ọlọ́run wá. Ẹ̀ṣọ́ ọmọ àtìlẹ̀ ló pẹ̀lú ọkọ̀.
Yes.
Ṣé kò sí ó ti lè ṣá?
Go slow. Ìyẹn má ti mọ́ wa lára o.
Àti èkó ọ̀pọ̀lọpọ̀ ló lọ láàárọ̀ báyìí tí ò délé. Ọ̀pọ̀lọpọ̀ wo ni mọ́tò bọ́ọ̀sì tó ti tẹ̀ mọ́lẹ̀ báyìí bá wò ó. Àìwọ Ọlọ́run ṣé o, alágbára mo dúpẹ́ o. Ọmọ mi lọ láyọ̀ àtàlàfíà. Ó dé, mi ò gbọ́ pé ìbànújẹ́. Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Kì í ṣe mímọ́ ṣe mi o, Ọlọ́run, torí pé ò fi ẹ̀ṣẹ̀ mi ṣe kú pa mí, ò fi ṣe kú pọmọ mi, ò fi àìṣedédé mi, ò fi ṣe pàṣán. Ọlọ́run ṣe, mo dúpẹ́ ẹlẹ́dàá ó ṣe o. Gbogbo bí kí tó bá ń lọ báyìí ní orúkọ Jésù, nípa agbára ẹ̀jẹ̀ Jésù, máa sìn lọ máa sìn bọ̀ o. Gbogbo wákàtí àti ìṣẹ́jú tó máa lò nígbèsí ayé ẹ̀, Ọlọ́run mi, bá mi wà pẹ̀lú ẹ̀, bá mi dúró ọ̀rẹ́kọ̀rẹ́ tó máa.
Màámi, ẹ bá ti gbàdúrà yín báyìí sí ìyàwó àti ẹ̀tí ṣe kan.
Àdúrà ló ń gbá agbára kan.
Àmì Ọlọ́run àgbàdúrà yín.
Àmì o.
Ẹ̀hẹ́, màámi, ọ̀rẹ́ mi sọ fún yín. Ó wà sí ilé. Kódà gan ti wà lọ́nà pàpà.
Ó ti wà lọ́nà wáyé.
Ẹ jẹ́ sáré lọ change, sáré lọ bá dáná.
Ṣé mi ò dá báyà tó báwo ló jẹ́?
Màámi, ẹ look sweet. Ẹ má jẹ́ ìdá yín láàmú kí ààrẹ máa. Kẹ̀, ó láìkẹ́ gan-an náà.
Àwọn ìjà ti gbé ẹ̀ ti sẹ́gbẹ̀ẹ́ kan.
Okay.
Ara mi tó bá di lọ́la, máa gbé ẹ sọ, máa mọ mo ṣe máa book appointment pẹ̀lú ẹ. So mi máa gbé ẹ jáde. Àbí what about that?
You know what, ṣé mo pé mo ti lè tún wá miss ẹ̀ ṣá. Láì tí kúrò bẹ́ẹ̀ mo ti miss ẹ̀.
Are you serious?
Yeah. Take care. I love you too, darling.
All right then.
Bye.
Orí mi gbà mí o, máa jẹ́ ká mọ̀ yìí fẹnu kó bá mi. Ẹ̀yin obìnrin, ẹ̀kọ́ ta ni wọ́n máa pè tí òbí jẹ́? Ẹ̀yin obìnrin, ẹ̀kọ́ ta ni wọ́n máa pè tí kò ní jẹ́? Àjẹ́ rẹ̀ mọ́lẹ̀ mi, orí mi bá mi wo mọ́ mi láwòye kó má ṣe kú o.
Lolo làlà tí ló, lolo làlà tí ló láti lò, ẹ̀yin eléré ọ̀run. Ìpàdé ìmàlè yìí ó láti lò. Lolo làlà tí ló, lolo làlà tí ló láti lò, ẹ̀yin eléré ọ̀run. Ìpàdé ìmàlè yìí ó láti lò. Lolo làlà tí ló, lolo làlà tí ló láti lò, ẹ̀yin eléré ọ̀run. Ìpàdé ìmàlè yìí ó láti lò. Lolo làlà tí ló, lolo làlà tí ló láti lò. Lolo làlà tí ló, lolo làlà tí ló láti lò. Ẹ̀yin eléré ọ̀run. Ìpàdé ìmàlè yìí ó láti lò.
Mami,
Ọkọ mi, ó sùn ni.
Ṣé mo ń gbọ́ àwọn voice kan tí kò yé mi?
Oòrùn. Èmi lèmi ń gbàdúrà tí mo ń ṣe iṣẹ́ oorun tí mo bẹ́lẹ́ dá mi sọ̀rọ̀.
But mami, orin tí mò ń gbọ́ kò ń ṣe orin Ọlọ́run. Orin bíi orin àwọn ẹlẹ́gbẹ́ bíi ẹgbẹ́ ọ̀run.
Olú ọ̀rọ̀ ni, òun rò ní èmi ni mo ń ṣiṣẹ́ o. Ṣùgbọ́n àdúrà yẹn ò ní mọ́tò mi, màá tún padà lọ, màá lè bẹ̀rẹ̀ sí máa gbàdúrà sí ibi lọ́sùn ibi wà mọ́kẹ́.
Iye mẹ́.
Gbogbo ẹ̀mí òkùnkùn pátápátá Ọlọ́run á ṣẹ́gun ẹ̀ fún wa. Ọkọ Àmọ̀kẹ́ lọ́sùn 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 lọ́sùn. Ọlọ́run á jí wa rí o, Ọlọ́run á jí wa rí.
Iye mẹ́.
Ọlọ́run tó máa mú kúrò nínú gbogbo ọ̀run tó máa rìn lẹ́yìn òun lọ́ba mi kúrò. Jésù.
Àmín, àmín.
Lórúkọ Jésù.
Màmí, ẹ rọra mà, Ọlọ́run àgbàdúrà mà.
Àmín o.
Ẹ wò, mo ti pé kí n tètè máa lọ, ṣe ti gbọ́. Ó dàbọ̀ mà.
Ọlọ́run aṣọ yìí.
Yes ma.
Ọkọ mi, ní tí mo fẹ́ báyìí sọ ni.
Ma.
Sórí ọmọkùnrin tó o mú wálé yẹn. Ah! Ló lè fẹ́ o.
Màámi, kí lẹ tún rí báyìí nítorí Ọlọ́run? Ẹ́?
Ọkọ mi bá ti rí ni mò ń sọ fún ẹ. Èmi ẹ̀ kú kì í ṣẹlẹ̀ ní gígùn.
But mọ́mì, àná tí bọ̀bọ̀ ìwà ẹ láìké ẹ̀ entertain ni.
Mo entertain èmi ò ní choice ni. Báwo ni ìbá ti wá rí? Ọmọ mi fẹ́ ọkọ láìpẹ́ láì jìnnà ó fòṣán lẹ́kùn kú. Ọlọ́run ẹlẹ́dàá mi kò ní jẹ́ rí òkú ọkọ ọmọ àbọ́mọ.
Àmín Jésù.
Ọlọ́run ò ní ṣe é lópó láti kékeré o.
Mo ti gbọ́ màámi, bí ẹ máa lọ táìmù ti lọ. Mo ti gbọ́, ó dàbọ̀ mà.
Fi nǹkan tí mo sọ fi sí ọkàn o.
Àmín Jésù.
Mo ò ní pààyàn èèyàn nípa ẹ o. O ò ní ẹ tó máa kó bá ẹ, o ò dẹ̀ ní kó bá yàn, o ò ní pààyàn, wọn ò dẹ̀ ní pa ẹ́. Lórúkọ Jésù, wàá lọ láì wàá bọ̀ láyọ̀ ẹ̀.
Ẹlẹ́nu kúkúrú.
Nǹkan tí mo ti sọ náà nìyẹn, wọ́n lè yà mí lẹ́nu.
Maybe bóyá wọ́n jáde wọ́n dẹ̀ sọ nǹkan kan fún wọn, wọ́n fi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, or what do you think?
Wọ́n tí ò jáde, ìmọ̀ àti wọ́n ṣẹ̀ṣẹ̀ meet, wọ́n rí lánàá. Bẹ́ẹ̀ tí ara wọn sọ pé lẹ́yìn kúkúrú ni pé mi ò fẹ́. Wọ́n tí ò lọ sí anywhere, wọ́n wọlé pẹ̀lú wọn throughout. Wọ́n ò jáde.
I'm surprised, but anyway, I'm of the opinion pé bóyá wà láìpẹ́ nínú wọ́n pè é mo bá àwọn parents wa lè máa jẹ́ tí wọ́n bá like, tí wọ́n bá lè jẹ́ pé àwọn fẹ́ jẹ́ kó feel bad, she might just have to say that.
Yeah. Tó bá yẹ pé mi ò láìkẹ́ ni, màá ti rí, wọ́n á ti ṣú ẹ̀ sí. Wọ́n tó wá sílé wa lánàá, wọ́n ti gbà tí wọ́n rí wọ́n yọ̀ mọ́ inú wọn dùn. Ṣé ó fà tí wọ́n sọ pé mi ò lè fi lẹ́sìn yà mí lẹ́nu gan.
But really, èmi gan, I'm surprised because pẹ̀lú bá ṣe súnmọ́ra tó, o lè fi owó kan báyìí pamọ́ so ní ẹni tó ń fẹ́ tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de and you never for once mention it.
Yeah.
That's not nice.
Basit, ó fọ́ ni, wọn náà ṣé bó ṣe ń wò mí. Wọ́n sọ pé mi níyàn tí mo fẹ́ ṣé wàá bìlì mi. Bébí ló pè mí àbí? Ẹ́ wọ́n léèyàn tí mo bá ti rí pé tó bá meet Babátúndé wà láìkẹ́ gan. Yeah, he's so loving and caring. He's a nice guy. He's tall. He's handsome. Kò fi bẹ́ẹ̀ lára jù. Ó kàn ṣe mí láàánú rẹ̀ pé ohun tí ní pé mi ò lè fẹ́ because ẹlẹ́mìí kúkúrú ó dẹ̀ ń dùn.
Anyway, I will just advise you that you know, just leave the situation and just move on and let it be that way. Just like that. Anyway, actually, for me, I am of the opinion that we can work a lot of stuff out and
Basit, I'm busy. Mo ti gbọ́.
Àwọn ọmọ kìíní jáde. Àbí gbọ́dọ̀ mi ni mo wá bí láti ọ́fíìsì mi.
Oh, sorry. Mama rí ẹ later.
Ẹ máa wo bíbí. Bẹ́ẹ̀ bá yóò wà nílé o.
Ẹ àyè wà nílé.
Mo gbé bí a kì í fi ọkọ̀ bí wọ́n jẹun lọ́dọ̀.
You know, because àyè ló wà tó lè park sí.
Okay, fún mi like 3 minutes.
Má pẹ́. Má pẹ́ ṣùgbọ́n. Ó ṣe wá pẹ́ tó tó báyìí náà. Wọ́n kàn lọ gbé mọ́tò dẹ̀ wá pẹ́ tó tó báyìí. Ah, mo dúró díẹ̀ sí i. Ó ti ń pẹ́ jù.
Baby, láti fi ìdílé mi sí ibẹ̀ yẹn látàárọ̀. Tó ń receive call ní mọ́tò ni, àbọ̀ ọ̀dọ̀ yẹn sùn sínú mọ́tò ni. Kí ló dé náà? Baby! Baby.
Ẹ gbà mí! Baby! Baby! Ẹ gbà mí! Ẹ gbà mí o! Ẹ gbà mí! Mi ò fẹ́ mi! Ẹ gbà mí!
Àjọsọ báyìí.
Ara mi dé.
Àjọsọ báyìí.
Ó ti tó, ó ti tó. Wo ìrònú ò san gbèsè o. Ká kárí bọnú ìtàn ọ̀ràn kan.
Márùn, ẹni kí n má sunkún mọ́. Ẹni kí n má sunkún mọ́. Èèyàn tí yóò sick, orí ò fọ́, ẹ̀dọ̀ ọdún. Ọkọ lè dé pọ̀ṣọ́lẹ̀ ó dẹ̀ kú.
Báwo lẹ ṣe mọ̀ pé Babátúndé lẹ́yìn? Ìtọ́sọ́nà náà ni ìtọ́sọ́nà Ọlọ́run. Máa gbogbo wa lára nílò ìtọ́sọ́nà.
Ìtọ́sọ́nà.
Pẹ̀lú iṣẹ́ ẹ̀ tó bá ti wá fẹ́ lọ́wọ́. Ó wá dédé fò ṣọ́kọ̀ mi, ó wá kú. Ọ̀rọ̀ kan máa kà fún ẹni ṣá. Pé ìbọn ló ti fẹ́ bẹ̀rẹ̀ wò. Irú Ọlọ́run ni ò sí. Irú èèyàn ó pọ̀ lọ jaburata.
Ẹ̀kọ́ tá nìkan máa pè tí kò ní jẹ́. Àjẹ́ rẹ̀ mọ́lẹ̀ mi. Orí mi bá mi wo ọmọ mi láwòye kó má ṣe kú o.
Aramide. Yeah. No, I got this for you. Aramide, what is the problem? Ojú ẹ̀yìn kọ́rẹ́ lọ́wọ́. Kí ló ṣe?
Babátúndé ti kú.
Kú? Babátúndé? Who is Babatunde?
Fiancé mi.
Oh my God! That guy is dead. Goodness. So sorry.
Thank you.
Dúró. Kí ló pa?
Kò sí tẹ́lẹ̀. Nǹkan kan ò ṣe é. Èmi àti ẹ̀ kàn jáde, a lọ síbi kan. So kò ráyè park wọlé. Ó lè ní kí n excuse òun, kóun lọ gbé mọ́tò wọlé. Mo ṣáà dúró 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 nígbà tí mi ò rí Babátúndé. Mo wá lọ wò níta. Nígbà tí màá fi dé bẹ́ẹ̀, Babátúndé ti kú.
Oh, goodness. See, I understand how you feel, but do not allow that to bother you. Má jẹ́ kí èèyàn weigh ẹ down.
Life goes on. Just put yourself together and move on, please.
Kí ló sọ sí? Only life goes on. Mo love bọ̀bọ̀ yìí gan. Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Nǹkan tó kọ̀ wá yà mí lẹ́nu ni wípé tí màmí bá sọ̀rọ̀, tí yóò bá ṣọ́ra, ọ̀rọ̀ yẹn máa ń wá sí ìmúṣẹ. Wọ́n sọ yìí pé Babátúndé ẹlẹ́mìí búburú ni. Kò pẹ́ Babátúndé mà ṣaláìsí. Àti wípé ọ̀rọ̀ wọn tún máa ń wá sí ìmúṣẹ, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ tèmi gan fura. Nígbà kan tí mo wà ní school tí mo lọ sẹ́wọ̀n, wọ́n wá pamọ́ pé mo ń bọ̀ wá sílé. Wọ́n mi kìlọ̀ fún mi. Wọ́n ní kí n má wá sílé, kí n má fi òru rìn. Wọ́n mú kọ́. Mi ò gbọ́dọ̀ sí wọn lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́dẹ kan tó rescue me. If not, àwọn guys kan bá rape mi àlejò. So wáyé kí àwọn ọmọ màlàyé máa wẹ̀. I don't know. Mi ò mọ̀ nǹkan tí mo lè sọ.
Dúró náà. Ṣé ká wá ní pásítọ̀ ni mọ̀mísí mi àbí ká pè wọ́n ní asọ̀rọ̀ṣẹ́?
Pásítọ̀ tàbí àsọ̀rọ̀ṣẹ́.
Ọmọ ṣe jẹ́jẹ́, má ṣe sí fà.
Ẹ ká sọ.
Láti wo?
Chief ni mo bẹ̀rẹ̀.
Chief.
Yeah.
Ṣé ẹ náà fọ́nrẹ́ pẹ̀lú wọn?
Yeah, actually wọ́n ti pè wọ́n kí mi tó máa bọ̀.
Ẹ ti pè wọ́n.
Wọ́n ti pè wọ́n.
Sílẹ̀.
Okay, sir.
Má bọ̀.
Okay.
Láti ọ̀dọ̀ Dr. Bọ́lájí àbí?
Yes, sir.
Come in.
Okay, sir. Thank you.
You're welcome. Right, okay, àtẹwájú wọlé.
Okay, ẹ ṣé.
Torí tójú bá farabalẹ̀, àmì àrímọ́. Ọmọ mi farabalẹ̀, ọmọ mi farabalẹ̀ o. Àìfarabalẹ̀ a máa kó bá ní. Dákun farabalẹ̀ o, ọmọ mi.
Yes, sir. Yeah, ẹ ń ronú because BP yín tí mo rí sí wà okay at all. So, ẹ ń ronú. Yes, sir.
Ronú. Ọ̀rọ̀ mi gan ló yẹ kó máa pè ní kò ní ròònù. Kí ni mo fẹ́ rò? Ṣé tó wó ni àbí ti kí ni? Kò sí nǹkan tí mo ní tí mi ò rí. Mi ò rí nǹkan kan tó fẹ́ mú mi ronú.
Yeah, bóyá ó ní nǹkan tẹ́yìn ro tẹ́yìn fúnra yín gan notice kò yé yín, so ẹ ní láti relax. Bóyá kẹ́ wọ́n ní kẹ́ má jáde, kẹ́ má lọ síbi iṣẹ́. Irú madam sí kí wọ́n take care yín, kí wọ́n gbé yín wọnú yàrá, kí wọ́n dáná fún yín, kí wọ́n tì yín kẹ́ relax tàbí ìyàwó yín.
Madam. Ọlọ́run mà ní jẹ́ ká rógun àtìmọ́lé kẹ̀. Kí madam tì mí mọ́lé. Kíyàwó mi tì mí mọ́lé. Ọ̀dà. Èmi ò ní ẹni tó lè tì mí mọ́lé nínú ilé yìí. Ní tó túmọ̀ sí pé mi ò níyàwó mi.
But why, sir?
Wọ́n tó béèrè fojú mi rí ló pọ̀. Irú ìtẹ́ ń sọ pé bóyá kí rest díẹ̀, pé bóyá kíyàwó wà lé kan tì mí mọ́lé. Mo ti níyàwó kan nínú ilé yìí rí. Tó jẹ́ pé òun fúnra rẹ̀ lóru lọ́kàn pé kí n tiẹ̀ rest fúnra ara mi torí business tí mò ń bá káàkiri all the time. Ó tì mí mọ́nú ilé yìí náà ni. Odindi ọjọ́ 2 ló fúnra rẹ̀ wá sínú ilé. Kò tiẹ̀ béèrè mí ibi tí mo wà. Ibi tí mo wà náà ti ń send pictures mi wípé ó wà lọ́dọ̀ ọkùnrin kan tó ń gbéra wọn káàkiri ẹ̀wòrò yẹn sí. Àbára ẹ̀kọ́ rí. Oríṣiríṣi bẹ́ẹ̀ táwọn obìnrin ti ṣe. Èmi nìkan mo wà ń bí o. Ẹni tó ṣí géètì fún yín, táwọn òṣìṣẹ́ mi kọ̀ọ̀kan bá wá síbi, àwọn tẹ̀lé ìgbé ni obìnrin. Kò sáàyè ẹ̀ báyìí.
Okay, sir. Bóyá kẹ́ máa lọ sí club. Bí a ti bá ti lọ sí club, ẹ bá ti ń gbọ́ orin, ẹ máa wà relaxed. Yeah.
I don't know. Orin mi ì lè gbọ́ orin lọ títí bẹ́ẹ̀ náà.
Ẹ lè wá lé kẹ́ movie, kẹ́ gbọ́ music.
Movie. Ẹ tó wò kí wòrán, ó máa ń mójú dùn mí ni. Kí n wo movie.
Àbẹ́lẹ́dà tí ò rí pé mo pawó.
Ó rí ẹlẹ́dàá mi rí náà ni. Ẹ bẹ́lẹ́dàá mi ṣe rí náà mo ṣe sọ fún ọ pé èmi kọ́ ìlé mọ́ ọ bọ́ Kí wọ́n máa kó mọ́ àlè fún mi lóúnjẹ ẹ̀mí àti oúnjẹ ara kó mọ́ fi dùn mí. Iyún kò lè pọ̀.
Fàmí. Fàmí. Gbàgbọ́ gbà. Gbàgbọ́ jàre. Irú ìwà burúkú wo ni ẹ?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Bàbá lálọ́dẹ ra jàre.
Gàjí.
Kó mi náà kó má jẹ́ kéèyàn sinmi.
Wò ó kí n má tàn.
Gbogbo tẹ̀yìn méjèèjì ń fà pátápátá, gbogbo ẹlẹ́mí ń gbọ́n gbà tí ń bọ̀ ni. Wo ẹni obìnrin bá fẹ́ràn ní sọ sáà mọ́lé o. Ẹni obìnrin bá fẹ́ràn ní sọ pé ẹ kò bá wọn lájọṣepọ̀, kò bá wọn lájọṣepọ̀. Bọ́ bá kọ̀ tí ọba sọ fún ọmọ tí bá ń gbé gbogbo ẹ̀tọ́ tó yọ jẹ́ tiẹ̀, tí bá ń gbé lọ àyẹ̀ ń ta, ṣé ta ni ọmọ?
Ṣé ọ̀rọ̀ tí ọ̀tọ̀rọ̀ tí ẹ̀yin jà sí nǹkan ló ṣẹlẹ̀ láàrin bàbá Wáìdì àti ìyá Wáìdì?
Kéde pé ìyàwó àìdí bẹ̀rẹ̀ sí bọ́ta tí lọ́yìn àlè díẹ̀díẹ̀. Ẹ lọ. Èmi ìyá Wáìdì ló wò pé tọ̀ ẹ bàbá Wáìdì kò lè ṣe dáadáa mọ́, ọba wò pé ta. Ǹjẹ́ òun máa yẹn Jídé tó wà lẹ́yìn ẹ̀ẹ́dí ọ̀dọ̀ wọn ní máa yẹn Jídé lálẹ́.
Orí burúkú ni Jídé ni.
Bí ẹni yẹn lálẹ́ tí ẹ̀ ń gbogbo bí gbogbo nígbà tí wọ́n bí wọn báyìí lọ́wọ́ dàbí ọmọ ọjọ́ 10.
Ló pèkùn wá, ló gbérí pípa wá látọ̀hún láì ṣe pé wọ́n gbé ayọ̀ lé lórí. Èwo ló ṣẹlẹ̀ yìí? Òun ò tóbi tó yìí, òun ò níkùn tó yìí, òun ọ̀pá lérì, níbo ni wọ́n ti bẹ̀rẹ̀?
Ẹ rí o, èmi ò sì tí ì lọ gbogbo bẹ̀ ń wò. Àbí ṣé mo ti ní gbogbo bẹ̀ ni?
Níbo tí ṣe bẹ́ẹ̀ obìnrin ní ọ́.
Wọn ò bí eré kú ṣe, wọn ò bí ẹkú re. O ti rí kí ọ̀lù mágùn ní exercise rí, wọ́n máa sọ máa sọ̀tì kiri ni, àbí àbáyé ń ṣe Jídé ni.
Ẹ kì í ṣe lérí ibú, kì í ṣe lérí ibú. Bàbá Wáìdì òun náà fà yí ẹ lẹ̀. Nígbà tó ń wá ń wá ohun tí ò sọnù lọ́dọ̀ tẹ̀, kí ló dé tí wò ó ṣe fún wọn náà ṣe ohun tí ń fẹ́ fún mànà. Ẹ òun dẹ̀ lọ́fà, òun lọ́fà. Nígbà tí èèyàn kan bá ló ń jẹ́lẹ̀ tó bá lóhun ọ̀jẹ́ ìbá àná wà bẹ̀bẹ̀ pé oúnjẹ sọ àwà bí n bá wà ní ọlé ọ̀dọ̀ mi nì, táwọn àwọn ọmọ tó ń bá gùn rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ tó bá gbẹ̀sẹ̀ wọlé báyìí, bí n bá tì wọ́n mọ̀lẹ̀, wọ́n máa pariwo ní láá láá sẹ́mi náà wà lájídé ní èmi àwọn àṣẹ méjì.
Ẹ̀yin náà ṣe wà ní ẹ̀ṣẹ̀ mi jẹ.
Bẹ́ẹ̀ mo sọ fún èmi àwọn àṣẹ méjì n bá kó náà bó báyìí ká ká ká.
Bẹ́ẹ̀ ṣe wà.
Àwọn ọ̀rẹ́ àwọn aṣẹ́wó tẹ̀lé máa lọ gbé. Ó ṣe wáyé àwọn tèmi lẹ́kọ̀ọ́ ní òṣì ọ̀rọ̀ burúkú sí. Tí wọ́n dì í ṣá. Ṣé ẹ mú nǹkan ṣá?
Wojú wojú wọn tó wà wájú ẹ̀.
Àbọ̀ ń dì yín ni, ojú wèrè wo náà wò. Sójú tí ń ṣe wò ní àbí kò fẹ́ da fún yín ni.
Ọmọ pé láńlọ́ọ̀dù ẹ lọ́wọ́ àyàn yìí.
Láyéláyé yẹn jọ mi ò báyàn ṣe déédéé lẹ́bùn yẹn o. Àbọ̀ ń dì yín. Ṣé ìyàwó mi jẹ́ nǹkan tó fi ń báyàn ṣeré ni? Àbí kò fẹ́ da fún yín? Ẹ wá mi ò dùn sí láyé o. Ṣé wọ́n dì yín? Àbọ̀ ń yọjú wò yín ni.
Má jẹ́ nfẹ̀ báyálégbé bá gbàyàwó láńlọ́ọ̀dù àbí bí láńlọ́ọ̀dù bá gbàyàwó ayálégbé, ayálégbé náà ní òfin lélẹ̀ ẹ̀ka tẹ́lẹ̀ èmi ń wá ní lórí gbèsè lórí ibú tọ́jẹ́ wọ́n wá ń sọ̀rọ̀ sí mi lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀, kí ló wá wà mẹ́.
Ẹ bú sí lọ jàre.
Èmi ò tiẹ̀ wá rí yín.
Àbẹ̀jọ sinmi pọ̀, wàá lọ rí lálọ́, wàá lọ rí wọn lẹ́yìn.
Ọmọ ṣe jẹ́jẹ́, má ṣe sí farabalẹ̀. Ohun ojú àgbà rí lórí ìjókòó, tọmọdé bá gorí òrùlé ojú rẹ̀ ò lè rí. Kò bá farabalẹ̀.
Ta ni wọ?
Táni wọ́ pàápàá? Mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ dáadáa. Jẹ́ kó wá sọ fún mi. Tú òkú kúrò lọ́wọ́ ọmọ mi. Tú òkú kúrò lọ́wọ́ ọmọ mi o. Tí o bá tú òkú kúrò lọ́wọ́ ọmọ mi, wo, màá ṣe idán fún ẹ, màá ṣe obìnrin fún ẹ, màá jẹ́ fún ẹ pé obìnrin ni mí.
Máa jẹ́ kó mọ̀ wípé àti ayé tó bá gbójú ìmíì tó dẹ̀ dára ẹ̀ lójú wọ́n pọ̀ ọmọ àjẹ́ ọ̀rọ̀ yẹn, nítorí bí títẹ̀ nìkan parí sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀.
Jẹ́ kó wá sọ fún ẹ, ọmọ rẹ̀ ni o, wọn kì í fi ọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Ṣé o ti gbọ́? Wọn kì í fi ọmọ rẹ̀ bọ̀ rẹ̀.
Níwọ̀ níwọ̀, ibo ló jókòó sí? Ibo lójú ilé ẹ̀? Níwọ̀, màá jẹ́ kó mọ̀ kó wà jóná àti wo àti gbogbo ilé ẹ̀.
Màá ṣe ṣéègì mẹ́wàá fún ẹ, ṣéègì mẹ́wàá máa ṣe fún ẹ.
Tí èmi jẹ́wọ́, tí ìbá jẹ́wọ́, kí ló máa ṣẹlẹ̀?
Màá pàdé obìnrin fún ẹ.
Orí mi gbà mí o, máa jẹ́ ká mọ̀ yìí fẹnu kó bá mi. Ẹ̀yin obìnrin, ẹ̀kọ́ta ni wọ́n máa pè tí ò ní jẹ́. Ẹ̀yin obìnrin, ẹ̀kọ́ta ni wọ́n máa pè tí kò ní jẹ́. Adé ààrẹ mọ́lẹ̀.
Baby, kú jókòó.
Báwo ni?
I'm fine.
Mú mi kọ́.
Mọ́mì sùn lọ́wọ́.
Wọ́n mi sùn lọ́wọ́.
Wọ́n rò nǹkan lálẹ́ àná tó yẹn ló ń disturb wọn, òun ló wíkì wọn tí wọ́n sùn lọ́wọ́.
Okay, no problem. But wọ́n mọ̀ pé mo ń bọ̀ bí ní èmi. Wọ́n lè sùn. No problem. Ibi tí mo fẹ́ lọ tí bá kúrò bẹ̀rẹ̀ láti tí máa dúró dè fún àwọn tí mo ṣe problem. Anytime tí wọ́n bá jí náà máa wà bí láti rí wọn.
Yeah, má bínú, wọn ní pẹ́ jí ṣe ti gbọ́. Baby, mom sí mi nìyẹn, my sweet mom.
Mọ́mì.
Yeah?
Mọ́mì.
Mm-hmm. Oh, really?
She's beautiful.
Thank you.
Àwọn lóòótọ́. Inú dẹ̀ tí wọ́n sùn níbi orí wọn yìí. Mo mọ̀ pé tí bá rí wọn lójú, wọ́n máa bí sí.
Right.
Ah, okay. Well, bóyá kò tún mọ̀ mi wọ́n bóyá wọ́n ti jí díẹ̀, wọ́n lè bóyá wọ́n lè.
Màá lọ sọ fún wọn sí bọ́sì kí ló fẹ́ jẹ?
Gbogbo nǹkan tó bá ti wá rẹ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Bàbá lẹ́nu! Bàbá lẹ́nu! Ayé! Mo kú! Bàbá lẹ́nu! Ọ̀run lẹ́ lọ. Orí ìgboro ni. Ayé yóò mi dà. Ṣé ẹni wọlé ní gbé ní ní ẹ̀ ní kúwé ní? Ibo lẹ́ lọ? Ayé yìí ti bàjẹ́. Ayé lọ yìí.
Ẹ ní sùúrù, ẹ má tà, ẹ má tà.
Ìwọ. Nǹkan tí bàbá ìfẹ́ ṣe mi ò ṣe, èmi náà ò ṣe, bàbá ìfẹ́ bá mi lù ẹ́ pa. Ìwọ́bìnrin, ìwọ́bìnrin, àìsàn yìí ló ṣe báyìí. Kí ni mo ṣe fún ẹ? Ó lè fi pa mí. Àwọn. Yé yé yé.
Ẹ ìwọ ta ni?
Àbọ̀ wá bá lọ̀rẹ̀ ń bọ̀.
Ìwọ ta ni?
Ń bọ̀, ń bọ̀ ṣáà ní sùn.
Wá Gàjí, ṣé kìí ṣe pé wọ́n di ọmọkùnrin yìí?
Oṣù omi wọn ní ọmọ tẹ̀ lẹ́nu.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Landlord, landlord, àṣírí ẹ̀ tuntun sí mi lọ́wọ́. Àṣírí ẹ̀ tuntun. Ojú àlábà ìlọ́nà dìde, ó gbé wá ni. Àwọn 17 lọ́lọ́run rán sí mi lórí ọ̀rọ̀ ẹ̀. Wọ́n bá yàwó tèmi sùn lójú oorun. Lójú àlá mo rí ẹ̀. Tó o gbé mi ò rí ẹ ni. Mo rí ẹ, mo rí ẹ, mo rí ẹ. Torí ìyàwó tèmi ní báyìí kí gbogbo mo lè fún ẹ mọ́tò, mo lè fún ẹ láṣọ, mo lè fún ẹ lé.
Gàjí.
Bọ̀ tó bá ti lọ́rọ̀ ìyàwó, mi ò ń gbà ó, mi ò ń gbà ó. Má ṣe ní sọ̀rọ̀ jẹ́ kí n bá idiot sọ̀rọ̀.
Gàjí. Ṣọ́ọ̀bẹ.
Wá o, wá o, kò mi lè respect ẹ mọ́, mi lè respect ẹ mọ́. Ṣòtúbọ̀, o ti bá àwọn tí mo sọ.
Gàjí.
Kí ló ṣe?
Ṣé kìí ṣe pé wọ́n ń di o?
Wọ́n ń di ẹ ní, wọ́n ń di ẹ lé yìí.
Sọ́rí rẹ̀ o.
Orí ẹ̀ kúrú lé yìí.
Ó sì ní kó káàkiri ọ̀gbọ́n orí fún ọ̀gá wa ṣe é kà ní ìní tẹ̀lé o. Wọ́n lẹ́yìn ní tẹ̀lé o. Kí gbogbo orí ikú yìí. Ṣé tó ń bọ̀ wá sọ́ńtà rẹ̀ tí mo sì gbé ọ̀nù ilé Gàjí Gàjí tó ò dá mi lóòótọ́ sì fi fẹ́ bọ́ta.
Mi ò lọ́rọ̀ láti bẹ̀ sọ̀rọ̀. Ẹni tó jó lórí oko ẹ̀ tí mo ti ń tọ́lọ̀ ti ń gbé wá, tó ti ń gbé wá, tó ti ń gbé wá, mo ṣe wá bá kó tó wá kù, kó tó wá, kó tó wá kù, kó tó wá kù.
Sọ ẹnu rẹ̀ ẹnu rẹ̀ yìí Ọlọ́run ti ránṣẹ́. Tí ò ṣẹlẹ̀ tó kọ́ pa ó kọ̀ para rẹ̀ gbẹ́sàn. Ó kọ̀ para rẹ̀ ní ọkọ mi.
Ohun tí ń gbìyànjú àti sọ fún mi bá gbọ́ dáadáa ni ń fi ẹ̀ allegation àti accusation èmi pé èmi ń bá wọn lájọṣepọ̀ lójú oorun àbí láìsí rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní mo wá fún ẹ o, má dán wo, má dán wo, má dán mi nínú èèyàn pa ẹ o, fúnra mi máa pa ẹ o, ọwọ́ ara mi bẹ́ẹ̀ máa fi pa ẹ o. Mi ò ìyàwó mi báyọ̀ ṣeré o, jọ́ o, jọ́ o, jọ́ o, ẹ̀bẹ̀ oṣù tó ló ń bẹ̀.
Kò sí wàhálà. Torí bí a fẹ́ gbòbí sí tẹ́lẹ̀, obì ti fẹ̀kẹ́ òun bẹ̀, ó lálẹ́ òun ní tààràtà. Ó ẹ̀hìn fẹ̀kẹ́ tẹ́lẹ̀, ṣé bí ìwọ ló ń rọ́wọ́ iléeṣẹ́ gbogbo owó tó ń jẹ mí tí kì í ṣèṣe òṣì tí ń ṣèṣe ọkọ lásẹ̀ pẹ̀lẹ́nu ni ọjẹ́ mi lówó ọdún 2. Èmi náà rò pé kí n sàsọ̀ yìí tẹ́ ni o, kí wọ́n àbá yín pé tọ̀ òun ro ìwé gbélé ẹni. Wọ́n bá wojú ẹ̀ dáadáa, ó rí i pé lóògùn ìjọba ó ṣe kí ni ó dúró lára ẹ̀ tipẹ́tipẹ́ ni Lagos State Accusation Letter Lawyer òun rè gbà ìwé gbélé ẹni.
Bàbá landlord, ṣe rí ọ̀rọ̀ tó yẹ ká pera wa jókòó kákan tó sọ bí ọmọ ìyá ọmọ bàbá.
Èmi náà mọ̀ pé òtó bẹ̀ wo ẹ̀yìn ò lè bẹ̀ mí. Bọ́ bá wá fẹ́ bẹ̀bẹ̀, ìwọ gbà ọ̀dọ́ lọ́ọ̀yà mi lọ kọ́ lọ bá sọ̀rọ̀ mẹ́. Bọ́ bá wà kọ̀, bọ́ bá sínú ọ̀wé nǹkan bá wo dáadáa, ọjọ́ 7 ló fún ọ. Lẹ́yìn ọjọ́ 7 tó ọ̀bá ẹkẹ́rù. Bí wọ́n bá wà wò, bí wọ́n bá wà padà omi jẹ lérí ọ̀rọ̀ rẹ̀, o lè máa pẹ̀lú àbámẹ́ ni. Bọ́ bá ọ̀rọ̀ òun lọ, ó kò sí. Máa lọ. Bọ́ bá fàmí ọkọ̀ ògún. Bọ́ bá fàmí ọkọ̀ ọmọ rẹ̀. Bọ́ bá tìlẹ̀ ayé ẹ̀ wà.
Ṣé ọmọ olórí ibú? Ṣé ọmọ olórí ibú? Olórí ibú gidi ni orí ibú rẹ̀ sí pàtàkì.
Wọ́n ń sọ bẹ́ẹ̀ fọkọ èèyàn, má máa sọ bẹ́ẹ̀ kó dáa.
Wọ́n sọ bẹ́ẹ̀ fọkọ èèyàn.
Má máa sọ bẹ́ẹ̀.
Ẹ mo bí ẹ ní sùúrù. Mébò tí lówó kan tó dá pamọ́ báńkì. Ẹ jẹ́ lọ rèé gbàjẹ́ lọ rèé kalẹ̀.
Ló wá ló bá mi bẹ̀ wọ́n.
Èmi ò lọ bọ́ bẹ̀bẹ̀. Ó mọ̀ kúrò lágbègbè lẹ́kọ̀ọ́ kọ́. Lóṣù wọn bàbá fún bàbá tó ní wọ́n fún ìyàwó rẹ̀ mọ́lẹ̀ yìí tí ò sojú rẹ̀ tó lóo lálàá. Alákùnkùn ni ó.
Tí ó bá jẹ́ pé wọ́n yọjú wo bàbá lánàá gbọ̀ngàn fún ara wọn, ṣe bí mi kàn fún ọgbà ẹ kí n kàn rọ́ àlà nǹkan tí mo rí lójú àlà kí n lè wá bàbá bàbá o, nǹkan bàbá ẹ̀ mo rí lójú àlá o.
Èmi ò bọ̀ bẹ̀rẹ̀ kó lọ
Bàbá lánàá.
Mọ́mì, mo fẹ́ kẹ́ ẹ bá mi ara mi sọ̀rọ̀. Ọ̀rẹ́ ò tiẹ̀ yé mi rárá. Tí n bá ṣe ń bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló máa ṣe gbọ́nkú gbọ́nkú. Kò yé mi.
Má dà lóhùn, má dà lóhùn, màá túbọ̀ bá sọ̀rọ̀. Ìwọ lọkàn mi fẹ́, ìwọ lọkàn mi yàn, ìwọ ni mo fẹ́ kó o Ṣadé orí ẹ̀.
Inú mi á dùn.
Gbogbo fúlẹ́ǹgẹ fúlẹ́ǹgẹ tó ń ṣe, àdúrà la máa gbà. Ṣé o ti gbọ́? Èmi fúnra mi á tún bá sọ̀rọ̀. Ìwọ lọkàn mi yàn o, ìwọ ni mo fẹ́ kó o ṣọkọ lórí ẹ̀. Kí o ti lọ.
Ẹ ṣé gan ni.
Iṣẹ́ ọkọ. Láyọ̀ lápàdé, má tún pẹ́ o, má pẹ́ o, má pẹ́ o. Kó wá wò mí o. Ọkọ mi.
Màmí, ẹ ra mà, ẹ ra.
Mo bá tẹ̀lé ní kán bẹ́ẹ̀ fọ mọ́tò ẹ̀ yìí, kó túbọ̀ ṣe kí n
ṣe lè. Any season la wà, nǹkan tó fà á nìyẹn. Kí ni ìgbà tí wàá ṣe ń bí báyìí?
Kí ló tún wá ṣe? Kò jẹ́ ń gbádùn báyìí, lóbìnrin fi ń fẹ́ ni. Kí ló tún wá ṣe?
Ẹ wò, wàhálà ti ẹ̀ nìyẹn. Èmi ò lè fẹ́, ó kàn ń disturb ara ẹ̀ ní, mi ò lè fẹ́. Mọ́mì, kí ló dé ṣọ́ọ̀bù yín? Ó fà díẹ̀. Ẹ ẹ̀ tí ì lọ ra ọjà ni.
Ọkọ mi, ojú Ọlọ́run mò ń wò ó. Àfẹ́jú ẹ̀.
Ojú Ọlọ́run.
Wá jẹun, wá jẹun. Bẹ́ẹ̀ tó mo ti bẹ́ẹ̀ tó ń jẹ ẹ́ lẹ̀.
Kí ló fẹ́ rà?
Irọ́ ni o, ó kú ₦50.
Kí ló dé, kí ni mo rà? Lọ́dọ̀ ṣe kú ₦50.
Nǹkan tó rà náà lélẹ́yìí, ó kú ₦50, o lè fún mi 100.
Ẹ̀rọ fún mi change jàre.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, mọ́mísì mo bá sọ̀rọ̀ báyẹn. Kí ni problem ẹ?
Ṣé yẹ lélẹ̀?
Tí òbí yà ń lé ni.
Ṣé jẹ́ pé mo ní kí n help kárí àyín pé Ẹ lọ́jà ń ṣọ́ọ̀bù wọn, ṣọ́ọ̀bù yìí ti jòrò ẹ̀rọ owó rajà. Bí tó ti ń ta méjì 5 naira, wọ́n máa tún ní gúnmi lórí owó mi màá nì.
Nígbà tí ẹ kọ́ mi lè gbá ojú ẹ̀ ní sọ́ọ̀rọ̀ mi mọ́.
Ẹ má bẹ̀rẹ̀, ẹ má bẹ̀rẹ̀, ẹ jẹ́ kó gba jọ dá mi lójú kó wá jẹ́ tán. Gbà kó wá jẹ́ tán. Ẹ bá wọ́ mi jọ.
Ah, ìwọ́n lè dé ń bẹ̀.
Ẹ yẹ kó tán o. Àmì ìbí mo ti tán nù. Ó ti jẹ́ tán ti tẹ́ láti gbà owó. Kílẹ̀ ń ta? Tẹ́ ń jẹ sára tán lọ́jà wèrè. Ẹ kó ṣì.
Wọ́n lè ṣe ń bẹ̀.
Ẹni tó máa kú tèmi tó láyé ò kì í ràn lọ́wọ́ fi lè dé lọ́kọ́ tí ẹ wájú.
Hey! Chineke! Chibo! Hey! Come, come, come. The uncle that you see, the leg is outside. Hey! Abomination! Hey!
Mọ́mí, ẹ wá help ẹ. Mọ́mí, ẹni sùn.
Hey, stand up! Hey! No, stop!
Aunty, hurry up.
Hey! What you man be? The whole body is the medicine.
Màámi, màámi, láì ṣe aṣọ ọ̀ṣẹ́, ẹni pé ọmọ máa kú láàrin ìṣẹ́jú 2 ọmọ ẹ̀dẹ́ kù.
Kò yé mi pàápàá. Lọ́tọ́ mo mọ̀ pé tí n bá sọ àwọn ọ̀rọ̀ kan gbà mí, ó máa ń ṣe. Ṣùgbọ́n kí wá ṣe ilé tó wá sáré ṣẹlẹ̀ ní wéréwéré báyìí.
Màámi, ẹni ṣe àfà, ẹni ṣe wọlé, ẹni ṣe wòlíì. Màámi, kí ló dé?
Ọmọ ọlọ́mọ, kí n dẹ̀ mọ̀ kó tètè máa ṣe ní kí n wà mọ́ra báyìí kí n dì mú kó má lọ. Ìkúnlẹ̀ abiyamọ o.
Ẹ wọ́n bá tẹ́jọ́ mi bá wà ń ta ẹ mọ́ tí màá fẹ́ nu yín sọ o. Wọ́n á ti pọ́n máa fẹ́ nu ọkọ tí àti bàbá sọ yín o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Ó pè mí lájì.
Màmí yóò sọ bẹ́ẹ̀ o, mo ti ń jọra wọn báyìí sí. Ó ti súnmọ́ ra wọn màámi ẹ̀dùn torí Ọlọ́run, Ọlọ́run fi bẹ̀yìn jẹ́ ti gbọ́.
Wọ́n mi ò fẹ́ gbọ́ kankan mọ́, mi ì fẹ́ kó dàbí láàmú mọ́. Tó ti ẹ̀ sìn jọ tó lọ lọ.
Bíbí má bínú, bíbí má bínú now, eh? Ah, eh, sweetheart, my love. Ẹ kò lè pè pé kò bí kò mi.
Mi ò lè, ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí. In fact, mo fẹ́ sọ fún ẹ pé kó má pè mí mọ́ ni.
Ah, ah, baby, kò tí tó yẹn.
Ó ti tó bẹ́ẹ̀, ó ti jù bẹ́ẹ̀ lọ. Mo wá sílé ọ̀dọ̀ yín, mọ́mí wà nínú ilé, wọn ò dé lè yọjú sí mi pé kọ́kọ́ tiẹ̀ kí mi. Kí ló lè tó yẹn? Jọ, kí ló lè tó yẹn? Ohun tí mo lè máa sọ nípa ọ̀rọ̀ obìnrin ni pé mi ò fẹ́ wàhálà ọ̀rọ̀ obìnrin mọ́ nínú ayé mi rárá rárá. Ah, tí wọ́n bá dá, tí mo love wọ́n, tí mo like ẹ̀, tí mọ́mí ò bá ti dá, táwọn òbí ò bá nífẹ̀ẹ́ sí mi, kí ló kù?
Má bínú, wọ́n ń sùn ni.
Wọ́n fẹ́ sùn.
Wọ́n ń sùn ni.
Ṣé wọ́n rí mi lánàá àwọn rí mi? Ìwọ kọ́ ló sọ fún mi pé wọ́n ní pé kò mú mi wá. Wọn ò rí mi rí o, wọ́n lè ń sùn. O lè sọ fún wọn wípé mo ti wà lára àdúrà.
Kò bá sinmi sílé díẹ̀ lénìí o.
Kí nìdí?
Ẹ̀mí ìṣẹ́gun jẹ̀mí èèyàn lọ, àti pé bá fẹ́ kó o sinmi sílé ká tiẹ̀ lè jọ máa bára sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé mi nìkan ló máa wà nílé?
Màámi, ẹ mọ iṣẹ́ tí mò ń ṣe náà. Ẹ̀mí àwọn èèyàn ọwọ́ mi ló wà, so mo ti ń kí ẹ̀jẹ̀ kí n máa lọ ṣe ti gbọ́.
Arámidé. Àmọ̀kẹ́, ní tí mo rí kò rí.
Ó dáa o, kí nìdí kí lẹ rí o?
Mo ń wo ogun àkóbá àdábá ní ẹnu iṣẹ́ yẹn lénìí.
Màámi, màámi ẹni dé o, màámi ẹni tẹ́gbẹ́ ẹ ti bẹ̀rẹ̀ o, kí ló dé náà tó wọ́n yín sí mi ni? Ẹni bẹ̀rẹ̀ láwọn ọ̀rọ̀ òfin máa ń yẹ máa ń fẹ́ ẹ̀rọ tí Ọlọ́run. Mo bí náà lè mi sílé ayé ni tó dé màámi. Màámi ò fẹ́ ọ, má kí n wojú yín o. Má jẹ́ wojú yín màámi ẹ̀jọ̀ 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 fi mí sílẹ̀ kẹ́ ti gbọ́. Kí ló dé náà? Kí ló dé? Ẹ̀jọ̀ tó lọ lọ́run.
À ń gbọmọdìyẹ lọ́wọ́ ọkú. Ó ní wọn ò jẹ́ kóun ràkìtàn ló jẹ.
Ọlọ́run, ọ̀pá bídà sọ bí dire, ọ̀pá bídà sọ bí dire, pàbídà o lórí Àmọ̀kẹ́ sọ bí dire.
Ọmọ ṣe jẹ́jẹ́, máa ṣe sí farabalẹ̀. Ohun ojú àgbà rí lórí ìjókòó, tọmọdé bá gorí òrùlé ojú rẹ̀ ò lè rí. Ó bá farabalẹ̀. Tójú bá farabalẹ̀ ojú àrímú. Àìfarabalẹ̀ a máa kó bá ní. Torí tójú bá farabalẹ̀ àmì àrímú. Ọmọ mi farabalẹ̀, ọmọ mi farabalẹ̀ o. Àìfarabalẹ̀ a máa kó bá ní. Dákun farabalẹ̀ o, ọmọ mi.
Yeah.
Aláàdé. What did that happen?
I don't know. I don't understand. What is it?
Ọmọ ṣe jẹ́jẹ́,
Mommy!
má ṣe sí farabalẹ̀.
Mommy!
Ohun ojú àgbà rí lórí ìjókòó, tọmọdé bá gorí òrùlé ojú rẹ̀ ò lè rí.
Mommy! Mommy! Mommy!
Ó bá farabalẹ̀.
Mommy! Àṣírí gbọ́dọ̀ tún lé mi. Mo gbọ́dọ̀ tún àṣírí lé mi. Mommy!
Tójú bá farabalẹ̀ ojú àrímú. Àìfarabalẹ̀ a máa kó bá ní.
Right.
Torí tójú bá farabalẹ̀ àmì àrímú.
Mommy!
Ọmọ mi farabalẹ̀, ọmọ mi farabalẹ̀ o. Àìfarabalẹ̀ a máa kó bá ní. Dákun farabalẹ̀ ọmọ mi.
Mommy! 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 Mommy!
Abiyamọ, ó kú sùúrù.
Mommy! Arámidé, ibi tí wò sáré wá lélẹ̀, MD tí ń wá ẹ̀, gbogbo ti ṣẹlẹ̀. Mi ò sá lọ, mi ò sá wálé. Nurse Tọ́pẹ́ ti dárúkọ ẹ, wọ́n ní ìwọ ló ṣe mistake tó fún wọn ní injection tó fi kú. Àwọn family ẹni tó gún pa, wọ́n ti ń wẹ́ o, wọ́n náà máa gbé lọ sí police station, wọ́n máa arrest ẹ. Kí ló máa ṣẹlẹ̀ báyìí? Kí ni wọ́n máa ṣe báyìí?
Mami ló ṣe mí lóye.
Wọ́n ń wá ẹja lórí ti dàrú. Àjẹníyá ni wò ó. Wò ó. Àjẹníyá mi.
Mami ló ṣe mí, àjẹníyá mi.
Kò ń kọ́ máa jẹ́ níyà ẹ. Kí ni gbogbo ilé?
Àbí bẹ́ẹ̀ ni mo ní mo ti rí.
Afẹ́ bẹ́ẹ̀ ni mo fi tiẹ̀. Ọmọ oní ìdílé kan.
Kí ni màá ṣe?
Problem dey office. Kí ló máa ṣe báyìí?
Ti yé mi. Ó ti yé mi.
Ẹ̀gbọ́n pàpà ekun kọjá olú.
Níbo ló ń lọ báyìí? Níbo ló ń lọ?
Máa rí ẹlẹ́gbàá mi.
Ọlọ́mìdé.
Ẹ̀gbọ́n pàpà ekun kọjá olú. Òròmọdìyẹ ó máa wò tí o. Òròmọdìyẹ ó dáwòdì mọ́.
Ìyá ẹ̀ ló mẹyẹ tó ń gbé ẹyẹ. Ìyá ẹ̀ ló mẹyẹ tó máa ń jẹ fún ẹyẹ. Ìyá ẹ̀ ló máa ṣá olè àdínnílọ́mọ pé òrò má díẹ̀ o máa wò di o.
Mami, mami bọ́lẹ̀ wà, mami ẹ̀fọ́ kíta jẹ́ ní, ìyá jẹ́ bàtà, àmọ̀kẹ́, àmọ̀kẹ́, mami, kí ló dé, kí ló dé, kí ló dé, mami, kí ni, kí ló dé, mami, kí ló dé, kọ́ bá mi, kọ́ bá mi, bàbá ẹgbẹ́ mi, kọ́ bá mi, kí ni mo ṣe, ẹbí, mami, kí ni mo ṣe, àmì lọ́wọ́, àjẹ́ ní ìyá, àjẹ́ ní mami, mami ti kó bá mi, àjẹ́ ní màá, àjẹ́ ní, aládùúgbò ẹgbẹ́ mi, àjẹ́ ní ìyá mi o, àjẹ́ ní ìyá mi, ẹ̀sùn rẹ̀ yóò dé fún mi, ẹ̀sùn rẹ̀, ẹ̀sùn rẹ̀, mami ò ní gbà, má pa yín, má pa yín, má pa yín, ẹ̀sùn rẹ̀,
Orí mi gbà mí o, máa jẹ́ ká mọ̀ yìí fẹnu kó bá mi. Ẹ̀yin obìnrin, ẹ bọ́ta ni wọ́n máa pè tí ò ní jẹ́. Ẹ̀yin obìnrin, ẹ bọ́ta ni wọ́n máa pè tí kò ní jẹ́. Àjẹ́ rẹ̀ mọ́ lèmi. Orí mi bá mi wo mọ́ mi láwòye kó má ṣe kú o.
Ọkàn mi gbogbo báyìí. Ọ̀rọ̀ mi bí ń kan.
Sísá mi, mi ò rárá mi dé o. Kí má pa ọ́ tán yìí, mi ò rí kó tó jàjì kẹ́. Mi ò rí, mo ti wá káàkiri, wá káàkiri, wá káàkiri. Mi ò rí. Ṣé ọ̀rọ̀ alára mi dé alámìdé tẹ̀lé lọ ìfẹ́ ilé kan náà? Ìfẹ́ kan náà. Ṣé alámìdé náà ló ti náà yíká ní ọjà mímọ́ ṣe ọ́ ṣe ìgbà ìmọ̀ ìgbọ́ yìí náà? Kásẹ̀ ìmọ̀ kálí mi ò rìn sásìkò nígbà yẹn kọ́, ṣé nǹkan tá a sọ̀rọ̀ àwọn máa sọ ni? Nípa Alámìdé, Alámìdé, Alámìdé. Báyà wá ní. Sista mi, ẹ wò, ṣé kí n má tàn yín? Mo wá Alámìdé débi iṣẹ́. Ibi iṣẹ́ tí mo wá ló jẹ́ kí n mọ̀ pé Alámìdé pààyàn. Mo rò pé torí èèyàn tó pa, ó máa jẹ́ kóun náà ló yẹ kóun náà sá lọ kó lù ẹ́. Owó ẹ̀ pé as time goes on, òun náà padà wá. Ẹ ó fi ẹ̀ for the meantime náà ó sì máa padà. Máa dárayá ni ọ̀rọ̀ wọn tá à ń sọ yìí náà sọ ẹ́ òun náà mú wọn pé tó bá wà ọkọ̀ òun balẹ̀ ẹ́ ikú ní ikú ní máa ṣùgbọ́n náà ṣẹ́gbọ́n. Lẹ́yìn tí yóò dáa ẹ́ báwo náà máa dé sí ló fẹ́ wá dé bá ẹni bara jẹ́ lórí èyí aláàbò máa dé òkú tó ń bá ẹ́. Tómi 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 wàhálà wo lélẹ́yìí o. Arábìnrin. Bàbá rẹ̀ ló padà pàdé mi. Wàhálà wo lélẹ́yìí báyìí lọ́wọ́ ọjọ́.
Hello.
Hello, Basit.
Aramide. Aramide, what is wrong with you? Kí ló tó gbé kọ́ láti jẹta?
Kí ni kí n ṣe? I was confused. I don't know what to do.
Come on, that's not the solution now.
Ẹ̀rù ló bá mi tí mo fi sá.
Ó gúnyàn lábẹ́rẹ́, ẹni náà kúkú sá lọ. Ṣé tó bá yọjú kọ́ ni àwọn fámìlì ẹni tó gún lábẹ́rẹ́ tó kú ṣe máa mọ báwọn ṣe máa pardon ẹ̀?
Okay, I trust you. I try my own. Ṣé kò ní sí wàhálà?
See, just try and show up. A lè máa wá bá ṣe máa settle ọ̀rọ̀ yìí nítùbí nùbí tí ò ní sí wàhálà. Ó níbi tèmi náà ti tó ìwé gbogbo èdè. Ṣé màá mọ̀ pé ó máa lọ ṣẹ̀wọ̀n má dẹ̀ ni kò máa bọ̀ dandan ni? Tó bá yọjú gan-an ni àwọn tí ó pa èèyàn wọn náà máa mọ bó ṣe máa settle ọ̀rọ̀ yìí nítùbí nùbí tájọ́ máa yanjú ẹ̀.
Okay, mama.
Okay. All right.
Báwo ni ẹ?
Baby, colleague mi ní láti ibiṣẹ́. Ó sọ pé kí n wá sí ibiṣẹ́ pé wọ́n ti ń wá mi, but ẹ̀rù ń bà mí, mi ò lè lọ.
Kí ló wàá fẹ́ ṣe?
Mo rò pé bóyá kí n lọ náà ni.
Bóyá kó lọ. Tó bá lọ tí wọ́n bá mú ẹ ńkọ́?
Wọ́n ní wọn ò ní mú mi pé màá sọ fún wọn pé mi ò mọ̀ ọ́ mọ̀.
Tí wọ́n bá wá rí gẹ́gẹ́ bí mistake nǹkan tó mọ̀ pé mọ̀ọ́mọ̀ ṣe ni. Tó bá mú ẹ, kí ni wọ́n máa ṣe fún ẹ?
Baby, I don't know.
Jọ ẹni tó bá pààyàn, kí ni wọ́n máa ṣe fún?
Wọ́n máa ń pa ni.
O dẹ̀ fẹ́ risk life ẹ̀ àbí? O kò fẹ́ lọ, kó kàn try ẹ̀ wò, kẹ́mi ẹ̀ dẹ̀ bá bẹ́ẹ̀ lọ.
Ara mi ìfẹ́ kan pa mí.
Mo kò di only thing tó ní láti ṣe pẹ̀lú kó jókòó ara ẹ̀ sí. Wọn fi bàbá ńlá kó anybody dá láti wọnú bí kò lóun fẹ́ wá mú. Ta ló máa gbéná wojú ẹ̀kún láì ṣàwò? Wọ́n á wọ bí ìwà má dẹ̀ wá mú ẹ̀ ń bì. Kò lè possible now. Fọkàn ẹ balẹ̀. Wọ́n ní kó máa bọ̀, ìwọ náà dẹ̀ wò bí a kó máa lọ. Ó rí bí tó fẹ́ set ẹ up. Ọ̀pọ̀ náà wọ́n ti pa fóònù.
Kí n pa fóònù mi.
Ó rà pé mẹ́ta tó kù fi kọ́ náà ní fóònù mo ti kọ́ tán sí. Lórí ṣe wọlé láti mú méjì wà.
Hello. Ẹ káàbọ̀ bí o. Good afternoon.
Mr. Aramide la béèrè.
Aramide.
Yeah, láti state headquarter láti wá.
Who is Aramide?
Ẹ má bínú o, nínú ìwádìí tí a ṣe a rí pé ọ̀dọ̀ yín ìgbà náà wà. Àlejò lòdì sí òfin ìjọba láti lè gba criminal sílé.
Ah, mo sorry gan. Mi ò fẹ́ mọ ẹni tó ń jẹ́ Aramide àti ẹ̀ bá mọ orúkọ mi tó ń jẹ́ tó ti yé yín sìn. Ṣọ́kùnrin ni àbóbìnrin?
Coming. Hello, Adi. Miss Aramide, right? Okay. A ní ìdí yín ní station wa fún little investigation. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé ẹgbẹ̀rún Sàámú ẹ̀ kò lè Sàámú náà lọ́wọ́.
No, no, kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ má bínú kankan yìí.
Ó rò pé kọ̀ọ̀lù, no, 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 no. Ó rò pé kọ̀ọ̀lù wọ́n bí ìsìnkú kò lè fà bóyá kó fẹ́ mú ọ̀kan kú òbí. Òun sọ́ọ̀sì sọ pé mọ̀ kíyàwó mi ni. Àbí òtún wọ́n sọ pé kò sí tó kàn mí bẹ́ẹ̀.
Mẹ́mà ẹ̀ka rẹ̀ fún àdùn ẹ̀jọ̀.
Wà.
No, baby, no, baby, no, baby.
No, tẹ̀lé wọ́n kò sí nǹkan tó máa fi ẹ ṣe. No problem, bàbá yín bẹ̀rẹ̀ sí. Màá bá ẹ máa nìṣó, ẹ máa nìṣó wájú ẹbí mi àtẹ̀lé yín ni kò sí problem.
Iye mẹ́, oh, oh, iye mẹ́, iye mẹ́.
Kò yẹ kó jẹ́ mi. Kò yẹ kó jẹ́ mi. Firifiri ojú ọjọ́, ọ̀yẹ́ lágbo òróyè lẹ̀. Ọmọ ayé ni mí, ẹ jẹ́ n lójú ayé. Ọmọ ayé ni mí, ẹ jẹ́ kí n rílé ayé. Kí ni tó ṣẹlẹ̀?
Ó ti yé mi, ó ti yé mi, mo ti gbọ́.
Mr. Gbenga, mo sorry gidi gan ni, mi ò ní lè grant your request ẹ̀yin o. Murder case òun ni nǹkan tá à ń sọ̀rọ̀ rẹ̀. Ó ń ṣe nǹkan tí àwọn afọwọ́ rẹ̀ bí mi. Ṣé rí ìyàwó yín ló ti wà at fault látilẹ̀? Nígbà tí incident yẹn ti ṣẹlẹ̀ gbà, ṣe ló yẹ kó wá sí police station kó wá report. Á lè ṣàlàyé fún wa wípé mistake ni o. Irú nǹkan báyẹn, ìjìyà yẹn á mọ níwọ̀nba, àmọ́ bá ṣe fẹ́ go about it, àmọ́ bá ṣe fẹ́ present the case yẹn. Torí pípé ìgbà tí àwọn ọlọ́pàá tó fi wá wá sọ sí wọ́n fi wá lọ létí wọn bá ṣe sá káàkiri ọ̀rọ̀ ìjọba ìlú wa bẹ́ẹ̀. Ẹ̀yin fúnra yín gan ẹ̀dẹ̀ hábọ̀ criminal sílé tí ò bá ń ṣe wípé bẹ́ẹ̀ nǹkan ṣe jẹ́ ni. In fact, ó yẹ ká tún fi ẹ̀sùn míì ká tún fi kun àyè náà lọ́rùn, but we will not go there títí yẹn because àfẹ́ bà reputation yìí jẹ́ títí yẹn. But for now, ìyàwó yín ṣì máa wà ní custody wa, kò tí ì lè lọ.
Ẹ̀yin ṣá mọ̀ èmi, Officer Bisi, ẹ ṣá mọ̀ èmi dáadáa. Kò yẹ kẹ́ ẹ ṣe mí báyìí. Ká lè wá mọ̀ ẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Èmi ò ní ìgbà sọ́dọ̀ mi. It's very simple. Fúnra mi ni màá dì lọ́wọ́ mú tí wọ́n máa mú bọ̀ ní police station. Ọlọ́mọ jẹ́ kí mi rí bí o. Orúkọ tí mo ti ń build láti yọ̀ wò máa jẹ́ pé kọ́mọ kan kó lọ wó mọ́lẹ̀. Orúkọ tí mo ti ń build látọ̀dún o. Máa wá jẹ́ kí ọmọ kan kó lọ bójú mi jẹ́ lọ́dọ̀ àwọn tó fẹ́ tèmi. Àbí àìmọye èèyàn ló wá síbi tó ra nǹkan sí police station kẹ́ẹ̀kẹ́ ìgbà lọ́wọ́ ẹ̀ náà. Àmọ́ torí pé respect mi, mo lè ka ẹ fún yí àwọn nǹkan tẹ̀ ti gbà lọ́wọ́ mi tí mi náà dẹ̀ dùn sí. So mi ò tẹ̀rù pé bóyá mo lè bá case kankan dé iwájú yín tí màá wá fi pẹ́ tó báyìí. Mo ti wá rí pé ọmọ yẹn fúnra rẹ̀ ló ṣe nǹkan tí ò dáa. Ẹ máa hànà mi fún kankan láàrin èmi àti yín, Officer Bisi. Ẹ jọ̀ọ́, ọmọ yẹn ní nǹkan kan tó fẹ́ ṣe fún mi ní alẹ́ yìí. Ẹ bá mi yọ̀ǹda ẹ̀. Fúnra ara mi báyìí ni màá dá padà wá fún yín láàárọ̀ ọ̀la. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Mr. Gbenga, ẹ má bínú, ẹ má bínú gidi gan fún mi. Ṣẹ́rí, mo understand the feelings yín. Mo dẹ̀ mọ status yín ní society wa yìí. Mo mọ̀ ike gbajúmọ̀ nìyẹn. But ẹ try láti understand mi wípé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó kọjá agbára mi. Ó kọjá nǹkan tí mo lè ṣe. Tó bá jẹ́ pé nǹkan tí mo lè ṣe ni àgbègbè tá à ń sọ yìí látàárọ̀, màá ti grant ẹ̀ ní bail. But mi ì lágbára ẹ̀. Bóyá tó bá jẹ́ wípé ẹ ní contact àwọn ọ̀gá mi lọ́wọ́, ẹ lè bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Àwọn náà ní agbára àti àṣẹ láti release ìyàwó yín, but for now, I'm sorry, mi ní lè release.
Kí lẹ̀ ń sọ yìí? Ẹ ò understand nǹkan tí mò ń sọ ni. Ẹ respect mi, èmi náà lè ti respect yẹn padà. Mo ní mi ò mọ̀ pé ọmọ yìí wúrú bàbá yìí. Èyí jẹ́ ẹ gbé fún mi, màá dá padà wá fún yín láàárọ̀ làwọn ẹ má bínú bí bá ṣe sọ̀rọ̀. Ó yẹ kí ẹ understand pé nǹkan kan yẹn ti ṣe mí ju bó ṣe yẹ lọ ni. Ẹ má jẹ́ kọ́ ọmọ yẹn sùn bí ìlú ti láti. Wọ́n á máa sọ káàkiri pé ìyàwó mi sun police station mọ́jú. Ẹ jọ̀ọ́ tó lọ. Ẹ má fi ọ̀rọ̀ ga sí láàrin èmi àti ẹ jọ̀ọ́. Wọ́n á fún yín ní ₦1 million. Ẹ jẹ́ fún yín ní 1.5. Ẹ jọ̀ọ́. Ẹ rẹ́rìn, ó lè jẹ́ pàgbẹ́lì sí 2 million. Ṣé kí n transfer ẹ fún mi lákàánú bá yín?
Mr. Gbenga, ẹ má ṣe yọnu, ṣe ti gbọ́. Ṣe rí, èmi ò ní torí nǹkan tí màá jẹ kí n má bà nǹkan tí màá jẹ jẹ́.
2 million kí?
Mi ì lè torí owó kí wá bà reputation mi jẹ́. Ah, no, no, no. Kò possible, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣe rí, the only thing tí máa advice yín ni pé kẹ́ lọ wá lọ́ọ̀yà gidi. Kẹ́ lọ wá a very competent lawyer. Because I'm very sure pé by next week Monday, ẹjọ́ ìyàwó yín máa dé court. So ẹ lọ wá lọ́ọ̀yà tó gbójú gbóyà dáadáa tó lè defend ẹ ní court. That is the only thing I can do for you now. Please excuse me.
Báwo ni ìfẹ́ ṣọ̀rọ̀ ayé mi báyìí? Mi ò lè mẹ́ja mi. Mi ò lè wá nǹkan ètùtù mi. Ilé ìtajà tí ń lò lọ ni a ò rí mọ́ yìí. Ah! Ṣáyé mi ò ti bàjẹ́ tó pátápátá báyìí. Ah! Àti lálẹ́ o. Àti lálẹ́ o. Ah!
Kí wọ́n ṣègbè alẹ́ kí wọ́n wọ̀ dáhùn? Kí wọ́n lè máa ṣe wọ́n báyìí?
Ọ̀gá! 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 Kí ló ṣe yín? Ọ̀gá! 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 Ọ̀gá, kí ló ṣe yín? Ọ̀gá, ẹ̀gbọ́n náà. Ọ̀gá! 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 Wọlé!
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo darí lóde ẹ̀. Mo sáré lọ sort out case kan níta ni. Well, gẹ́gẹ́ bí àjọsọ èmi àti yín, a máa release Aramide fún yín ní ìní on bail. But ẹ̀yin náà ṣàmù Aramide ó máa ní láti máa report sí station wa from time to time. Gbogbo ìgbà tá a bá ti ní ìdẹ̀, ó ní láti máa yọjú. Àtòun àti guarantor ẹ̀, ìyẹn Mr. Bassett. Ṣé ti ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe kínní bí wọ́n ṣe ń ṣe kó lè bá rí bó ṣe yẹ kó rí. Mi ò fẹ́ kó wá jẹ́ pé àwọn máa pè é, wọ́n máa sọ pé ẹ̀ wọ́n sí àráǹjì àbí wọ́n bíjì àbí wọ́n ti wà out of the country. Ẹ mọ̀ pé èèyàn ò ní bójú mi. So alákọ̀ọ́kọ́ náà, tó bá ti di àárọ̀ Tuesday, àwọn méjèèjì, ẹ jọ̀ọ́ jẹ́ kán yọjú sí mi ní ọ́fíìsì mi. Ó ní àwọn nǹkan tó bá fẹ́ yọjú.
Ẹ ṣe gan-an, àwọn ẹ̀kọ́ àpọ̀lẹ̀ wa. Ṣe rí gbogbo nǹkan tí ẹ fẹ́ kọ́ ṣe pátápátá, wọ́n aṣọ yín pé gbogbo ẹ̀ ló máa ṣe ṣe. Ìgbà tẹ́yìn bá ṣàtì nídìí wọn, ẹ kò sọ fún mi, wọ́n máa dé bíbá ẹ̀. You understand? What are the necessary documents?
Ah, well, kò sí nǹkan kan tí ẹ máa ṣe, ẹ kàn lọ sí káńtà, so kẹ́ lọ gba béèlì.
Thank you very much. Ẹ ṣé gan.
You're welcome.
Ìyá wa, ẹ kò kù díẹ̀. Àwọn tọ́lọ̀ máa rí báyìí, ìtọ́sọ́nà máa lùkù. Lọ́dún kò sí ohun tí ìyá lè ṣe fọ́mọ láyé ọmọ òbí wa tàbùkù yẹ. Gbogbo ohun tó wù kí ìyá lè ṣe, àlẹ́ tó àti sọ̀rọ̀ àbùkù. Àbọ̀rọ̀ tí ò dáa, pàápàá ká wá tó sọ fàjẹ́ nìyá wa. Àlẹ́ tó àti ṣe bẹ́ẹ̀. Kódà inú máa ń bí Ọlọ́run, Ọlọ́run ò fẹ́. Àwọn Muhammad sọ́lá ó jẹ́ oyé wa pé gìgírí sí àwọn òbí wa ọ̀nà ìjọba wa wà. Wọ́n náà sì tó wá fọba lé.
Wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana imma yablughanna indaka al-kibara ahaduhuma aw kilahuma fala taqul lahuma uffin wala tanharhuma qawlan karima. Ó ní gbogbo àwọn ẹ̀dá láyé agbọ́dọ̀ kọ́kọ́ páyà wọn, ká bẹ̀rù wọn, ká sì má pè gbogbo lẹ́yìn wọn. Ó wá fi ìyá tẹ̀lé pé a gbọ́dọ̀ tọ́jú wọn, lẹ́yìn títọ́jú wọn ká máa sọ̀rọ̀ tó dáa sí wọn, ká máa yájú sí wọn, wọn ṣe yájú sí pé ní máa bí Ọlọ́run. Kódà òun náà ló ṣe sábàbí ló fa ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣòro tẹ́ kojú ẹ̀ yìí. Àti irú ẹni tẹ́ ẹ lọ ṣàbẹ́rẹ́ gún fún sọ̀rọ̀ wa ní kò jẹ́ sọ́ọ̀kì kìámọ̀. Ìgbésẹ̀ yóò lọ wípé Ọlọ́run bàbàrà àwọn ìyá púpọ̀. Kódà àlẹ́ tó jẹ́ oyé wa pé tí wọ́n bá ń ṣẹbọ, a gbọ́dọ̀ bá wọn ṣẹbọ ní gbogbo ẹ̀tọ́ wọn gbọ́dọ̀ fún wọn, a gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn. Látàrí ìṣòro tẹ̀sán, apá Ọlọ́run ká gbogbo tó nǹkan lè jẹ́ ìṣòro yẹn, á jókòó àdúrà, á kódà yín pa àwọn àfàdúrà jagun, á fàdúrà jagun fún yín, Ọlọ́run á sì ṣe gbogbo ogun yẹn pátápátá. Kò sí táwọn Ọlọ́run ká. Àmọ́ ti yá gẹ́gẹ́ pàtàkì àwọn òbí, ẹ dákun, mo tó pè yín, ẹ wá ọ̀nà tẹ́lẹ̀ mú tẹ̀sùbà, ẹ ṣe sí ìgbà tó pọ̀, ẹ sì ṣe sàárà. Àwọn sàárà tó lè ṣe sílẹ̀ ká tó jẹ́ àríyá ni bí àgbàlagbà ayé bá ká ẹ̀rọ sí mọ́ṣáláṣí, bí Kùránì ní ẹ̀rọ sí mọ́ṣáláṣí. Àwọn sílẹ̀ ká tó jẹ́ àríyá ni ìyẹn lè máa padà bókù. Ìyọnu wọn tún lè padà wá látàrí pé àwọn ọmọ alábàárkà sàárà yìí. Ó tọ́ àwọn àlàyé tẹ́ ṣe fún ìyá náà ti ṣàwọn nǹkan kan ó ṣe pé ó kọ́ ọlọ́gbà Ọlọ́run. Èyí lè máa ṣàdúrà kó tún lọ kó tún jẹ́ pé yóò tún wá padà lọ tọrọ ọmọ lọ́dún oṣù àwọn òkòkò bẹ̀. Àwọn tí ń ní pé ẹ ṣe sàárà. Oṣù tí bẹ́ẹ̀ wájú yín apá Ọlọ́run ká nígbà tá a bá jókòó àdúrà àdúrà ìjagun insha Allah àbíkúrò tó lọ pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run àtàbílẹ̀ àná Mahama ogun yẹn ṣe pátápátá insha Allah.
Ẹ ṣé gan ni àfa, Ọlọ́run ajé a máa rí yín bá. O ní kúkúrú àlàyé tẹ̀ ń ṣe ni pé tó bá ti lè ṣe gbogbo àwọn sàrà tẹ̀lé kó ṣe, tẹ̀lé bá jókòó àdúrà bẹ́ẹ̀ ṣe sọ, Ọlọ́run á gbọ́.
Insha Allah àbíkúrò tó lọ gbogbo yẹn ní ìṣe pátápátá.
Ẹ ṣé gan, Ọlọ́run ajé a máa rí yín bá.
Alhamdulillah Rabbil alamin.
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
الله لا إله إلا هو.
حي القيوم لا تأخذه ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما
قل هو الله أحد.
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
قل أعوذ برب الفلق.
من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
قل أعوذ برب
مالك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في الناس من الجنة والناس. إلا
Ẹ arábìnrin, wọ́n ní ńlá sogún ìròkò sọgbọ̀n. Elégédé sọ tiẹ̀ lóko, olùkẹsà sọ tiẹ̀ lọ́dọ̀. Ó rí
Ọwọ́ kan báyìí ní màrìwò ní ìgbà ọwọ́ ní mú bora. Adé abágbọ̀n ajífojoojúmọ́ sunkún ọmọ wọn ní ìwà àgbọ̀n má sunkún máa aṣọ àgbọ̀n ní kó lọ rè jù ní aṣọ ọmọ ní omú bora. Àgbọ̀n ṣe bẹ́ẹ̀ gbọ́dọ̀ lọ́mọ ayípadà abímọ tí ẹ dìbò nù. Ẹranko lè sòkò láwẹ́ àgbáyò la bímọ tí ẹ wẹ̀rẹ̀ lọ́sàn ọmọ yọyọ nílé olú ọjọ́ ọmọ yọyọ lẹ́dẹ̀ẹ́ rẹ̀. Wòmí wò ìrẹ́ sókè sókè ọmọ mi sókè la ọ̀gá ẹ̀ yóò wò ó rí gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ náà àbí kí n tọrọ ọmọ fún ọ lọ́wọ́ èṣù. Ọkọ̀ jẹ́ pé ọmọ tá a bá tọrọ lọ́wọ́ èṣù inú wa máa lò nípa ni.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má tọrọ ọmọ fún mi lọ́wọ́ èṣù. Ẹ lè tọrọ ọmọ fún mi lọ́wọ́ anybody, anywhere. Ẹ lè má jẹ́ kó jọ́wọ́ èṣù. Ẹ jọ̀ọ́, nítorí mi ò kéré sí i. Mo ń dàgbà sí i.
Ọ̀rẹ́ yé mi, fọkàn ẹ balẹ̀. Ó tún níbi táwọn gbé kà. Àwọn eléré ọmọ àwọn lábẹ́ lọ́wọ́ ẹ̀ ọwọ́ wọn láti lọ tọrọ ọmọ.
Ẹ jọ̀ọ́, ṣé àwọn ọmọ yẹn ò ní jẹ́ àbírùn? Ṣọ́ máa lápá àtẹsẹ̀?
Ábìrún kẹ̀ pẹ́rẹ́ àwọn ọmọ tó jẹ́ pé ọmọ tó sọ ọgbọ́n ni àyíṣà bínú kódà yóò jọ.
Wọ́n máa lè tó máa jọ mí.
Yóò jọ wo àwọn eléré ọmọ wọn ní dúdú, wọn ní pupa, kódà wọn láàfin.
Èmi ò fà kìtà, mi ò fẹ́.
Fọkàn rẹ balẹ̀, àmọ́ nítorí ìdí ẹ̀hún ìrìn àjò kan. Ìrìn àjò ọ̀hún ohun tí ń bá bá bọ̀ wọ́n jẹ́ ọgbà bọ̀. Ṣùgbọ́n fọkàn rẹ balẹ̀, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Èmi ni adigágá ni mí ẹbọra mojú pé yóò àgbà kàrà ní mí àtìtì tó ògùn jàbọ̀ túrútúrú ni mí ẹbọra àbùjá. Ọ̀gá òní kọ́ parí ni kò ṣe kájẹ́ òun ní kàkà yìí lásán ni kò ṣe ta lọ́ba. Ògùn bẹ nílé ògùn bẹ lákà ògùn fi wọ́n làkà. Làkà.
Ọmọ ṣe jẹ́jẹ́, àjèsí farabalẹ̀. Ohun ojú àgbà rí lórí.
Kí ló dé tó o ṣe báwọn?
Ọ̀pẹ ìṣàlù fún mi. Ẹ má jẹ́ fojú sunkún ọmọ.
Kí ló dé tó o fi gbàgbọ̀rọ̀ lẹ́nu mọ́ṣú wálé? Tó o fi ìgò àkújá tó o fi di bàrà rodò. Wá má pẹ́ tó fi kọ́ mi nínú oko. Sọ́ọ̀mù pé bí gbàgbọ̀rọ̀ bá já iṣu àgbẹ̀ aṣòfò. Ìgò àkújá máa mú bò omi ṣẹ̀gún sí apẹ tó bá sún àmọ́ mójú omi kólókó. Kí ló dé? Ó gbàgbé àdéhùn ni.
Mi ò gbàgbé àdéhùn. Kò ṣe bá dé, kò tí ì ṣe ìyàwó, kò tí ì ṣe nǹkan kan, kò sí nǹkan kan ayẹyẹ kankan tó ṣe bàbá.
Wọ́n wà máa já lọ ni. Bó wà ló ti wá lálàá kú sí.
Nítorí ẹ̀ náà ni mo ṣe wá bá yín, kò yé mi ni, kò yé mi. Ó ti ń ṣe lemọ́lemọ́ jù.
Ọ̀dà ń gbọ́dọ̀ mọ̀ òun wà báyìí.
Ó wà ní káàmpù. Ibi tó ti ń ṣe àgùnbánirọ̀ fún ìlú tó ń sìn ìlú, ó ti lọ sí yunifásitì, ó ti jáde.
Àgùnbánirọ̀ ọkàwé kọ́ ló.
Ó ti lọ sí yunifásitì, ó ti jáde.
Ṣọ́ọ̀rọ̀ pé kò tó rí ibi tó tó àgùnbánirọ̀ yìí kéèyàn kàwé kó kàwé já oríire ńlá ni. Ó wá ní kó ó ní wọ́n kíkú oríire oríire ńlá ni. Bó ló ti wá ṣe báyìí o? Arábìnrin sì bọ̀rọ̀ jẹ́, ọtí bọ̀rọ̀ jẹ́. Ó láwọ̀ abáyà lọ́rọ̀ já báyìí o. Kí là á ṣe báyìí? Obìnrin yìí gbogbo ẹ̀ náà mo sì sọ fún ọ. Ó dà wọ́n ní bẹ́rù bá kòkè tó kọlẹ̀ ó níbi kà á gbé sí ó lọ́gbọ́n tá a dà sí. Ó ń di ẹrù kan fún ọ lọ́rẹ́rù yìí ìpèsè ńlá ni o. Wọ́n mọ̀ ṣe fọ́mọ yìí ìwọ náà sì ní fojú kórun torí pé àwọn ò ní ìgbà lẹ́rọ̀ àwa náà sì ní mú lẹ́rọ̀ pẹ̀lú wọn. Sọgbọ́.
Ẹ má jẹ́ kó pọ̀ mọ́ mi, ẹ má jẹ́ kó mọ́ mi kan ṣoṣo, ẹ má jẹ́ kó pa ẹ.
Arábìnrin yìí kò láti ṣe báyìí olóòtú.
سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم.
Àfà, kò yé mi tẹ́lẹ̀.
Ẹgbẹ́ lọ tóbi.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Ẹgbẹ́
Ìgbà ìmọ̀ ni. Ẹ bá mi bẹ̀ màámi kó dáríjì mi. Ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ kó dáríjì mi.
Àmín.
Mi mọ̀.
Ẹgbẹ́ lọ tóbi. Irú ọ̀bàtà náà ti wá fi àwọn nǹkan hàn tó sì ti fi mọ̀ àwọn náà.
Ọlọ́run ti forí jì ẹ́.
Àfà, ẹ jọ̀ọ́, kí ló wá dé tó jẹ́ pé gbogbo ìgbà tí ìyá yẹn bá sọ̀rọ̀, gbogbo nǹkan tí ìyá bá sọ ló máa ń padà ṣe láláìsí inú ẹgbẹ́ òkùnkùn kankan?
Ìmísí Ọlọ́run ló ń bẹ lára ìyá Ọlọ́run sì máa ń ṣe bẹ́ẹ̀, ó máa ń mí sáwọn kan láti inú àṣẹ. Ọ̀nà tó bá tún mú nígbà tó fi ìṣípayá hàn èmi ìlójú àlà àbí kó bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀. Ìmísí Ọlọ́run ní máa fún ìmísí òun ló ń jẹ́ kí ìyá sọ̀rọ̀ máa ṣe kó máa ṣe. Ẹ̀wọ́n lọ.
Well, ará mi, mo kì í pé ẹ kú oríire, ẹ kú àjàbọ̀, Ọlọ́run ò ní jẹ́ ká rí aburú kankan mọ́. Àmọ̀ràn kékeré kan ni mo kàn fẹ́ gbà yín lórí iṣẹ́ tí ẹ̀ ń ṣe. Ẹ mọ̀ wípé profession yín yẹn, profession tó wà delicate. Ẹ ní láti máa wà careful. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin tún ni ẹ wà gẹ́gẹ́ bí ẹni tó máa ń gbẹ̀mí là. So ẹ ní láti máa wà careful lórí gbogbo nǹkan tí ẹ máa ń ṣe. Anytime tí ẹ bá ti fẹ́ ṣiṣẹ́, ẹ ní full concentration. Mi lérò pé ó yẹ kí n ṣe máa sọ gbogbo nǹkan tí ó yẹ kí ẹ ṣe fún ẹ̀yin fúnra yín mọ̀. Ẹ kàn tún try láti máa fi ọkàn fún nǹkan tí ẹ ṣe jù báyìí lọ. Nǹkan tí ò bá ń ṣe é pé ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run tó ṣàtìlẹ́yìn nǹkan tá à ń sọ ẹ̀kọ́ làbá máa sọ. Ọlọ́run ló kó sí àwọn tó ń ṣẹjọ́ yìí nínú tí wọ́n fi wá fúnra wọn tó sọ yìí pé àwọn fẹ́ withdraw nípa àwọn òṣèjọ́ mọ́. Tó bá jẹ́ lọ́wọ́ yìí, ó máa yarí kan lẹ́nu. Ó máa ní pé tóun ò bá sin ẹni ẹ̀ dé ẹnu ọ̀nà ẹ̀wọ̀n báyìí, òun ò ní padà lẹ́yìn. So, ṣọ́ọ̀bà fọkàn sí nǹkan tí ẹ̀ ń sọ tó bá wà.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. But mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ nǹkan kan pé Arámidé ò ń ṣe doctor tó kọ̀ déédéé dabble into the profession. Ẹni tó mọ̀ nípa iṣẹ́ yìí tí mo rẹ̀ mọ̀ pé ó máa ń fi ara balẹ̀. Àwọn bí lè ṣe ṣẹlẹ̀ kò yé anybody. Ó dá mi lójú pé ó yọ lọ. But thank God pé everything ti lójútùú.
Ah, well, ṣe rí, kò sẹ́ni tó kọjá àṣìṣe náà. Ah, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí náà, ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, láfikún, èmi ò bá tún àdúrà sí yín pé ẹ tún súnmọ́ Ọlọ́run ju àtẹ̀yìnwá lọ. Ṣó ti yé yín? Gbogbo nǹkan tẹ̀dá bá fẹ́ ṣe láyè, tó bá ti fi Ọlọ́run síwájú, onítọ̀hún ò lè kùnà, kó dẹ̀ lè ṣiṣẹ́. Pàápàá jùlọ, iṣẹ́ yín tẹ̀ ń ṣe tó ní ṣe pẹ̀lú ẹ̀mí, tó ní ṣe pẹ̀lú ẹ̀mí, ẹ ní láti kún fún àdúrà gidi gan. Ṣé ti gbọ́? Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe. So you are now a free woman if you go. Congratulations. Congratulations.
Oh, thank you very much. Mo really appreciate the effort in lórí case yìí. Then ẹ lè kú àpọ́nlé tèmi náà. Yeah. Ṣé rí gbogbo nǹkan tó pamọ́ lórí náà ló tó.
You're welcome. You're welcome.
Abiyamọ tó Ọlọ́run bá mi fọ̀run kẹ́yìn. Ọlọ́run bá mi dáríjì yín. Ọlọ́run bá mi tẹ̀yìn sáfẹ́fẹ́ rere. Mi ò mọ pọ́rọ̀ mi lè ń ṣe, ọ̀rọ̀ ọmọ lè ń ṣe, mi ò mọ̀ máa mi. Mi ò mọ̀ pọ́rọ̀ mi ni mo wá mú yín lẹ́ẹ̀dẹ̀, màmí, ẹ dáríjì mi. Mami, ẹ dáríjì mi. Mami, ẹ dáríjì mi. Mami, ẹ dáríjì mi. Mọ́mọ́. Mi mọ̀ pọ́rọ̀ mi lè ń ṣe, ẹ dáríjì mi.
Surely, I understand how you feel. But ipò tán wà ń sìn, àwọn ò lè rí wọn. Ó dá mi lójú pé wọ́n rí ẹ. So torí Ọlọ́run, má sunkún mọ́. But the only thing tèmi fẹ́ jẹ́ kó ṣe, gẹ́gẹ́ bá àfa ti ṣe sọ, pé kó o má jẹ́ kí sàárà kó mú ẹ ní ṣíṣe fún wọn from time to time. Torí sàárà gangan ló ń jẹ òkú. Tó o bá ti jẹ́ kó wọ́n wọn, everything is settled. Please, just stop crying, okay?
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ lára mi. Mo ṣe ọkọ àdúró tì mí. God bless you. And I love you. Yes, for real. I love you.
Ọmọ ṣe jẹ́jẹ́, àdìsí farabalẹ̀. Ohun ojú àgbà rí lórí ìjókòó. Tọmọdé bá gorí òrùlé ojú rẹ̀ ò lè rí. Kò bá farabalẹ̀. Tójú bá farabalẹ̀ ó.